Ìmọ̀lẹ̀ àwọn náà látú wá máa kàrámọ̀. Wọ́n ní máa ṣe jábọ̀ wọn bàtí. Bóyá torí mo ní if you wanna celebrate, ó jubilate. If you wanna celebrate, ó jubilate. Wọ́n yẹ ká lè appreciate láti bẹ̀rẹ̀ lẹ́nu gate. Torí Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Mo fi ní àti bẹ̀rẹ̀ mi rotate, mo dẹ̀ lè appreciate. Àti bẹ̀rẹ̀ mi rotate, mo dẹ̀ lè. Àní ó yẹ ká lè appreciate. Àti bẹ̀rẹ̀ lẹ́nu gate. Torí Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Ọlọ́run lókè wá.
Ojú tó lé.
Bóyá mo fẹ́ ní wípé ojú tó lómi ojú tó kò. Àbò mọ́ tó lókè ní bá gòkè. Àbò mọ́ ojú wa tó lé àtòkò. Torí tó tó lé tó dẹ́tù wá tòkò. Lọ́lọ́run ojú náà kò ní fọ́. Àwọn ayẹyẹ wọn ní kojú yẹn lọ́wọ́ yín. Àbẹ̀mọ̀ ojú táwa fi ń rìn yín. Táwa fi ń gbọ̀n yín, etí táwa fi ń gbọ̀n yín. Lọ́lọ́run lọ́lọ́run kò ní di. Ọdún tó lé mú fi nítorí àwọn ló pàṣẹ tí wọn. Àwọn ààrẹ sá wọ́n sì tí wọn. Mo fi ní wàhálà nígbà tí ẹ lọ́lọ́lọ́hún kò ní fún ẹ. Àbọ̀ ìmọ̀ lọ́lọ́ sá ti rámù. Ìbánújẹ́ ó wà kéré ó wà tóbi. Kò wà nígbà ẹ̀ nígbà kan. Ó yá torí mo ní kó o pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́ mi. Kó o pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́. Torí mo ní kórí pé yẹn mà níṣẹ́. Ọlọ́run ló ní rírí ṣe. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́ mi kú lọ. Pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́. Bóyá torí àpá ọ̀bàrà. Ẹsẹ̀ ọ̀bàrà àkórí àtọ̀ àkórí ó. Ìlú ọkọ̀ tó ń tẹ̀. Ó yá torí pé mo fi ní ọba wa balẹ̀lẹ̀ ọba balọ̀nà. Ọba balẹ̀lẹ̀ o, ọba balọ̀nà. Ṣé kìnìún ó wà mọ̀ pé ọba bẹ́ẹ̀ lóko? Torí pé wọ́n ní Yorùbá lẹ́ni sùnmọ́ ni ló máa ń ṣe ni Ọlọ́run ṣáà máa gbà wá ní. Àní lọ́wọ́ àfojú fẹ́ ní ọ̀tá lẹ́. Àgbèrè ìtàn bá yí sẹ́gbá. Mo fi lè ro ọ̀dà wọn tó fẹ́ ní bọ́. Ìmọ̀lẹ̀ àwọn náà látú wá máa kàrámọ̀. Wọ́n ní máa ṣe jábọ̀ wọn bàtí. Bóyá torí mo ní if you wanna celebrate, ó jubilate. If you wanna celebrate, ó jubilate. Wọ́n yẹ ká lè appreciate. Láti bẹ̀rẹ̀ lẹ́nu gate. Torí Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Mo fi ní àti bẹ̀rẹ̀ mi rotate, mo dẹ̀ lè appreciate. Àti bẹ̀rẹ̀ mi rotate, mo dẹ̀ lè. Àní ó yẹ ká lè appreciate. Àti bẹ̀rẹ̀ lẹ́nu gate. Torí Ọlọ́run lókè wá ló fẹ́ wá. Ọlọ́run lókè wá.
Ojú tó lé.
Bóyá mo fẹ́ ní wípé ojú tó lómi ojú tó kò. Àbò mọ́ tó lókè ní bá gòkè. Àbò mọ́ ojú wa tó lé látòkò. Torí tó tó lé tó dẹ́tù wá tòkò. Lọ́lọ́run ojú náà kò ní fọ́. Àwọn ayẹyẹ wọn ní kojú yẹn lọ́wọ́ yín. Àbẹ̀mọ̀ ojú táwa fi ń rìn yín. Táwa fi ń gbọ̀n yín, etí táwa fi ń gbọ̀n yín. Lọ́lọ́run lọ́lọ́run kò ní di. Ọdún tó lé mú fi nítorí àwọn ló pàṣẹ tí wọn. Àwọn ààrẹ sá wọ́n sì tí wọn. Mo fi ní wàhálà nígbà tí ẹ lọ́lọ́lọ́hún kò ní fún ẹ. Àbọ̀ ìmọ̀ lọ́lọ́ sá ti rámù. Ìbánújẹ́ ó wà kéré ó wà tóbi. Kò wà nígbà ẹ̀ nígbà kan. Ó yá torí mo ní kó o pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́ mi. Kó o pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́. Torí mo ní kórí pé yẹn mà níṣẹ́. Ọlọ́run ló ní rírí ṣe. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́ mi kú lọ. Pé ọmọ sànù sí. Èrò bá mi tọ́jú ọ̀rẹ́. Bóyá torí àpá ọ̀bàrà. Ẹsẹ̀ ọ̀bàrà àkórí àtọ̀.
Ò ti fẹ́ tún ṣe ìta ìyẹn bí ọ̀nà àjà ọmọ lẹ́gbẹ̀ẹ́ sẹ́yìn. Àbó mà tó jẹ́ kojú kan ní wọ́n wà nínú àdúgbò yín tó ti wá gbà sóòrò. Adékúnlé Magazine àbò mọ̀ wá tún lọ bá wọn yẹn. Kọ̀fáàmù ní nínú gbogbo ẹ̀fẹ̀ síta. Kọ̀fáàmù nínú ẹnu kan. Bóyá Adékúnlé mo ní iyì ẹ̀kọ́ kan tó rá síwájú nìyẹn. Ọlá rẹ̀ á máa tẹ̀síwájú. Mo fi ní pé kò sí dánú sọ̀hún nínú ọ̀rọ̀ magazine yẹn. Àbò mọ̀ bá ṣe sọ̀rọ̀ lórí ibẹ̀. Àbò máa bí mi ìyàn. Bóyá magazine mẹ́jọ ṣàṣedànù nílé ayé rẹ̀ o.
Ojú tó lé.
Ojú tó lé mo fi máa ní yé àṣírí rẹ̀ ní ìwọ̀ òsì. Torí tí sùn ọmọ bá ti bá jìnnà fún ẹ, tákòkòrò má ṣe mú ẹ lẹ́nu. Tí káyọ̀mọ̀ rẹ̀ bá ti dé o, ká má ṣe fi ẹ́ ṣe wà wọ́n ti. Mo ní mẹ́jọ ṣàṣedànù nílé ayé rẹ̀ o. Àṣírí rẹ̀ ní ìwọ̀ òsì.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.